Rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Ọpẹ́ gbọpẹ́, ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù, ọpẹ́ tá a mú wá.
Ọpẹ́ gbọpẹ́, ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù, ọpẹ́ tá a mú wá.
Ọpẹ́ gbọpẹ́, ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run Jésù, ọpẹ́ tá a mú wá.
Ọpẹ́ gbọpẹ́, ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù, ọpẹ́ tá a mú wá.
Èmi ò yìn ọ́ bàbá.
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 Èmi ò yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ o bàbá.
Èmi ò yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ o bàbá.
Yìn Olúwa o. Yìn Olúwa o. Ìyìn Ọlọ́run àgbáyé o, ẹ̀yin bàbá.
Yìn Olúwa o. Yìn Olúwa o. Yìn Ọlọ́run àgbáyé o, ẹ̀yin bàbá.
Bọ́lọ́run bá gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí, èló ni mo rò tí lè pàgbó kò lè san? Kò sówó ọgbà o, kò lè sanwó ẹ̀mí o. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Tọ́lọ́run bá gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí, èló ni mo rò wípé Dangote lè san? Kò sólówó kan ò tó lè sanwó ẹ̀mí o. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Ọba bá mi ra bàbá fọ́ba ògo.
Ọba tẹ́rẹ̀rẹ̀, tẹ́rẹ̀rẹ̀, tẹ́rẹ̀, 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 kárí ayé.
Bàbá mi ra bàbá sọ́ba ògo.
Ọba tẹ́rẹ̀rẹ̀, tẹ́rẹ̀rẹ̀, tẹ́rẹ̀, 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 kárí ayé.
Ẹ bá mi gbé Jésù yìí ga. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ìyìn ọlá ògo ni fún ọ. Agbára àtìgbà jẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, a ó lẹ̀ àjúbà rẹ̀.
Ìyìn ọlá ògo ni fún ọ. Agbára àti ipá jẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, a wólẹ̀ àjúbà rẹ̀.
Jésù, a ó máa yìn ọ́, o ṣé o Jésù.
Ọlọ́run ayọ̀ wa, ó ṣé o Jésù. A ó máa yìn ọ́ bàbá, gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun,
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa, ó ṣé o Jésù. A ó máa yìn ọ́ bàbá, gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun.
Ìgbàlẹ́gbẹ̀rún ahọ́n.
Ó ṣé Jésù, ó ṣé.
Olùgbàlà.
Ó ṣé Jésù, ó ṣé.
Ọlọ́run ọba mi.
Ó ṣé Jésù, ó ṣé.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ó ṣeun o, ó ṣeun o. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n.
Olùgbàlà.
Oyin Olùgbàlà.
Ògo Ọlọ́run ọba mi.
Ògo Ọlọ́run ọba mi.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà wá, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà wá, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ.
Jésù alágbára ńlá ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀.
Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ alágbára jùlọ, mo gbé orúkọ rẹ ga. Èyí fún gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, tó fi ń ba sí ọ̀tá ìṣókùnkùn jẹ́ láyé mi, láti mọ mú mi fọ̀ nínú ògo. Èyí fún gbogbo agbára yàtọ̀ tó bẹ níkàáwọ́ rẹ, Jésù Kristi. Èyí tó fi ń ṣẹ́gun fún mi ní gbogbo ọ̀nà, láti mọ ba gbogbo tí ṣe májẹ̀mú gbogbo jẹ́, láti mú kí ayé mi kó máa fọ̀ nínú ògo. Mo sọ wípé o ṣé. Àdúrà ọpẹ́ rẹ wádà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé fún gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, èyí tó fi ba gbogbo tí ṣiṣẹ́ òkùnkùn sí ọ̀tá jẹ́ láyé mi pátápátá, láti mọ ṣe mí lẹ́ni ògo, ẹni gbéga, ẹni ìdálọ́lá, ẹni ìdáláre ní gbogbo ọ̀nà. Jésù Kristi, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ fún gbogbo agbára yàtọ̀ tó bẹ níkàáwọ́ rẹ ni, èyí tó fi ba gbogbo tí ṣe májẹ̀mú gbogbo jẹ́ láyé mi, láti mú kó kú májẹ̀mú rẹ àti Ọlọ́run kan àì láti mọ dá mi, láti mọ gbé mi, láti mọ mi fọ̀ nínú ògo, nínú ọlá, nínú agbára, nínú ìgbéga, láti mọ dá gbogbo ìkólọ mi padà. Mo sọ wípé o ṣé. Ayérayé, mo sọ wípé o ṣé. Ológo jùlọ, mo sọ wípé o ṣé. Mímọ́ mímọ́ jùlọ, mo gbé orúkọ rẹ ga o, mo yin orúkọ ológo, mo sọ pé kábíyèsí Ọlọ́run ayérayé. Jésù Kristi, mo sọ wípé o ṣé àyè fún gbogbo ọ̀nà èyí tí wọ́n bá fi agbára jùlọ àti tóbi rẹ ni, èyí tó fi jà fún mi, èyí tó fi ṣẹ́gun fún mi, èyí tó fi dá mi láre, èyí tó fi gbé mi ró, èyí tó fi ṣàṣepá ìrònú ayé mi o, èyí tó fi ba gbogbo tí ń ṣe májẹ̀mú àti ogun àti ègún àti ìgbà tí gbogbo ti ṣe ibi jẹ́ bí ayé mi. O ṣé alágbára jùlọ, o ṣé ológo jùlọ, o ṣé atóbi jùlọ, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ní gbogbo ọ̀nà mo yin orúkọ, ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ. Mo sọ pé títí ayé lèmi ó máa yìn mọ́ fògo forúkọ rẹ. O ṣé awímọ̀yẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. A lọ kà nínú ìwé Kọ́ríńtì kìíní, orí 18 dé 21, ìyẹn 18 dé 21. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí pé wèrè ni ọ̀rọ̀ àgbélébùú sí àwọn tí ó yóò ṣègbé.
Nítorí pé wèrè ni ọ̀rọ̀ àgbélébùú nítorí àwọn tí ó ṣègbé.
Nítorí pé wèrè ni ọ̀rọ̀ àgbélébùú.
Nítorí pé wèrè ni ọ̀rọ̀ àgbélébùú.
Sí àwọn tí ó ṣègbé.
Sí àwọn tí ó ṣègbé.
Ṣùgbọ́n sí àwa tí a gbàlà.
Ṣùgbọ́n sí àwa tí a gbàlà.
Agbára Ọlọ́run ni.
Agbára Ọlọ́run.
Nítorí tí a kọ pé.
Nítorí tí a kọ pé.
Èmi yóò pa ọgbọ́n àwọn ọlọ́gbọ́n run.
Èmi yóò pa ọgbọ́n àwọn ọlọ́gbọ́n run.
Èmi yóò sì sọ òye àwọn olóye di asán.
Èmi yóò sì sọ òye àwọn olóye di asán.
Ọlọ́gbọ́n náà ha dà?
Ọlọ́gbọ́n náà ha dà?
Akọ̀wé náà ha dà?
Akọ̀wé náà ha dà?
Òjìyàn ayé yìí náà ha dà?
Òjìyàn ayé yìí náà ha dà?
Ọlọ́run kò wá ti sọ ọlọ́gbọ́n ayé yìí di wèrè.
Ọlọ́run kò wá ti sọ
Ọlọ́run kò wá ti sọ ọlọ́gbọ́n ayé yìí di wèrè.
Ọlọ́run kò wá sọ ọlọ́gbọ́n ayé di wèrè.
Nítorí pé nínú ọgbọ́n Ọlọ́run,
Nítorí pé nínú ọgbọ́n Ọlọ́run,
níwọ̀n bí ayé kò ti mọ̀ ọ́,
níwọ̀n bí ayé kò ti mọ̀,
nítorí ọgbọ́n, ó wu Ọlọ́run nípa wèrè ìwàásù.
nítorí ọgbọ́n, Ó wu Ọlọ́run nípa wèrè ìwàásù.
Láti gba àwọn tí ó gbàgbọ́ là.
Láti gba àwọn tí ó gbàgbọ́ là.
Amen.
Amen.
Ẹsẹ̀ Bíbélì ó ń sọ nípa ọgbọ́n, ó ń sọ nípa ìmọ̀, ó ń sọ nípa òye. Tá bá wá kó papọ̀, ohun tó ń sọ ni wípé kí ni? Jésù Kristi, òun nìkan ni ọgbọ́n Ọlọ́run, òun nìkan ni agbára Ọlọ́run. Èyí tó túmọ̀ sí wípé kí ni? Ẹni tí a fi ọgbọ́n fún, ìmọ̀ àti òye fún láti ọ̀run wá, kò sí lára àwọn tí a lè mọ̀ pè ní Ọlọ́gbọ́n àti onímọ̀ àti olóye. Ìtọ́ túmọ̀ sí wípé kí ni ẹni yòówù kó wù kó jẹ́ tí bá ti ń pera rẹ̀ ní ọlọ́gbọ́n àbí onímọ̀ àní olóye nínú ayé yìí, lọ́dọ̀ Ọlọ́run aṣiwèrè pátápátá ní irú ẹni bẹ́ẹ̀ ẹni náà. Ohun tó tún dàbí rẹ̀, àwọn kan bẹ tí wọ́n pera ní òjìyàn. Kí la pè ní jiyàn? Jiyàn, àwọn tí wọ́n fẹ́ràn kí n gbọ́ jiyàn, kì í sáré tí wọ́n gbàyàn jiyàn. Àwọn tí wọ́n ti máa fẹ́ràn kí wọ́n sọ pé funfun lélẹ́yìí kì í ṣe pupa, yẹn pé nǹkan tí wọn ò mọ̀ nípa rẹ̀ wọ́n máa sọ pé àwọn mọ̀ nípa rẹ̀. So ẹni tó bá mọ̀ nípa rẹ̀ tó bá ti wá sọ, wọ́n sọ pé no, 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 n ti sọ òun kò rí bẹ́ẹ̀. So wọ́n fẹ́ kó jẹ́ pé lórí tí àwọn sọ yẹn òun ni kí àwọn èèyàn kí wọ́n fara mọ́. So àwọn yẹn là ń pè ní òjìyàn, wọ́n mọ̀ jiyàn. Àwọn kan sì bẹ jẹ́ pé títí wọn ìjiyàn títí wọn kì í ṣe wípé bóyá torí pé wọ́n mọ̀ àbí wọn ò mọ̀, ṣùgbọ́n nítorí àti fi àkókò àwọn ènìyàn ṣòfò, nítorí pé àti báyà àwọn mìíràn jẹ́, so ni wọ́n fi mọ́ sí kí ni wọ́n fi mọ́ jiyàn. Ẹlòmíràn sì bẹ jẹ́ pé ìjiyàn wọn kì í ṣe nítorí nǹkan méjì, nítorí pé kí àwọn èèyàn lè rí wọn, kí wọ́n lè máa sọ nípa wọn, kí àwọn èèyàn lè máa kíyèsí wọn nígbà gbogbo. So ló àwọn àbílí pé kí wọ́n lè máa rí wọn gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n, onímọ̀ àti olóye. So Ọlọ́run wa sọ wípé kí ni ọlọ́gbọ́n ayé yìí níbo ló wà, òjìyàn ayé yìí ibo ló wà, onímọ̀ ayé yìí ibo ló wà, kó fira rẹ̀ hàn. Òun sọ di wèrè pátápátá, ó sì ti di wèrè already. So àwọn yẹn ni àwọn tí Ọlọ́run bá wí láàrin ìyẹn ni àwọn tí wọ́n sọ wípé kí ni àwọn nìkan làwọn mọ̀ sọ, àwọn nìkan làwọn mọ̀ gbọ́, àwọn nìkan làwọn mọ̀ tú, àwọn nìkan ni wọ́n lóye nínú gbogbo. So gbogbo irú àwọn ènìyàn bẹ́ẹ̀ tí bá ti mọ́ hùwà bẹ́ẹ̀, á rí i pé Ọlọ́run pè wọ́n ní wípé wèrè, yẹn pé òun sọ wọ́n di wèrè, òun sọ wọ́n di ohun asán, ohun tí kò wúlò, tọkàn jẹ́ kí ni, tọkàn wà, tọkàn gba ilẹ̀, tọkàn fi ilẹ̀ ṣòfò tí ò nítumọ̀ kankan. Amen.
Amen.
Àwọn wo ni wọ́n sì lè máa ṣe irú kan báwọn? Á rí i pé àwọn náà ni àwọn onígbéraga ènìyàn àkọ́kọ́, àwọn onífẹ̀tara èrò títara, àwọn oníṣẹ́bi, àwọn abatọ́mẹ́nìkejì jẹ́. Nítorí pé ẹ lè rí ẹnìkan tó jẹ́ wípé kíni tí ó ń pera rẹ̀ ní ọlọ́gbọ́n, onímọ̀, olóye àti òjìyàn ènìyàn kọ́ wà níbi tí gbé tún nǹkan ṣe rí, níbi tó ti gbé bàjẹ́ ni. Ìdí ni wípé kí ni gbogbo nǹkan tí bá ṣe níṣẹ́ wípé kó dáa kó má ṣe bàjẹ́ òun fáǹfààní títí ara rẹ̀. Tí a bá ti rí pé nǹkan yẹn kò wà èrè bẹ̀ àbí èrè bẹ̀ àbí àǹfààní bẹ̀ kò ní jẹ́ sí àǹfààní títí òun, àbí kí ó yẹ pé nígbà tí wọ́n bá máa kíyàn, tí wọ́n bá máa yìnyàn lórí nǹkan yẹn, kò ní òun ọkọ rẹ̀ ò ní jáde bẹ́ẹ̀. Á rí wípé kò sí téèyàn bá múra irú àwọn ẹni bẹ́ẹ̀, wọ́n máa da gbogbo nǹkan rú ni. Irú wọn ni àwọn tí wọ́n máa dàjọ́ rú, irú wọn ni àwọn tí wọ́n máa dàdílé láàmú, irú wọn ni àwọn tí wọ́n máa da ẹgbẹ́ láàmú, irú wọn ni àwọn tí wọ́n máa da ìlú láàmú, irú wọn ni àwọn tí wọ́n máa da àdúgbò àti agbègbè láàmú, irú wọn ni àwọn tí wọ́n máa mú ọmọ ẹnì kejì tí wọ́n máa da dúró sójú kan náà, tí wọ́n máa ń fi àkókò ọmọ ẹnì kejì ṣòfò, nítorí pé kíni wọ́n jẹ́ onígbéraga àyà. So irú àwọn èèyàn báwọn, á rí i pé ó sọ wípé ní ẹsẹ̀ 18, ó ní nítorí pé wèrè ní ọ̀rọ̀ àgbélébù sí àwọn tí yóò ṣègbè. Àwọn yẹn ní wèrè tí ẹ pé ọ̀rọ̀ àgbélébù kò nítumọ̀ sí wọn. So tó bá ti rí bá àwọn bá kí ló tó fi jẹ́ pé ọ̀rọ̀ àgbélébù jẹ́ wèrè sí wọn, òun ni wípé nígbà tí ó bá sọ fún wọn wípé Ọlọ́run ó sọ wípé kí a ṣe nǹkan báyìí, bọ́lọ̀ sì fẹ́ ká ṣe ni, ó rí i pé irú wọn wọ́n lọ tún lọ wá ẹsẹ̀ Bíbélì mìíràn wá láti wá fi takò ọ̀rọ̀ Ọlọ́run yẹn kan náà. Inú Bíbélì náà wọ́n ti lọ mú wọn wà dórí Bíbélì yẹn kodò. Àpẹẹrẹ, ẹ rí i pé àwọn ọ̀mùtí tí a bá sọ fún wọn wípé a kọ́ wípé ẹlẹ́yà lọtí wà ní aláriwo lọtí líle, ẹni tí a fi tàn jẹ kò gbọ́n, àwọn náà tún lọ wọnú ẹsẹ̀ Bíbélì mìíràn, wọ́n máa sọ fún pé tẹ̀bí Paul àbí Pétérù sọ wípé kí lágbájá báyìí Timothy kó máa mu ọtí wáìnì díẹ̀díẹ̀ nítorí àìlera rẹ̀. Tí wọ́n bá lọ ẹsẹ̀ Bíbélì yẹ, mọ́ lọ ẹsẹ̀ Bíbélì wípé tẹ̀bí Jésù gẹ́gẹ́ fúnra ara rẹ̀ ó somi di ọtí wáìnì. Amen. Ṣé ti pé wọ́n ti dorí Bíbélì kodò? So lọ́dọ̀ títí wọn, àwọn ní ọgbọ́n, àwọn nímọ̀, àwọn ní òye lójú ara wọn bá wọn. So ìlú àwọn yẹn ni Ọlọ́run sọ̀rọ̀ bá wípé kí ni wèrè lọ̀rọ̀ àgbélébù fún wọn, nítorí pé kí ni wọn ò ṣetán àti gba tí ń jẹ́ òtítọ́ àti òdodo ọ̀rọ̀ Ọlọ́run. Amen. So èmi àti ẹ, ẹ má ṣe jẹ́ ká jẹ́ ẹni tí ń gba ọ̀rọ̀ Ọlọ́run sódì, àbí tó ń gbọ́ sódì, àbí tó ń pera rẹ̀ ní ọlọ́gbọ́n àti onímọ̀ àti olóye níwájú Ọlọ́run àti níwájú ènìyàn. Kí ọ̀rọ̀ Ọlọ́run, kí àgbélébù Jésù Kristi kó lè jẹ́ ìgbàlà fún wa. Ẹ gbọ́ tó wí ni, ó ní ṣùgbọ́n sí àwa tí a gbàlà, agbára Ọlọ́run ni. Àwọn wo ni àwọn tí a gbàlà? Àwọn wo ni àwọn tí a gbàlà? Àwọn tí a gbàlà tó jẹ́ pé àgbélébù jẹ́ búrẹ́dì tí ń pè ẹ ẹ ní, ṣùgbọ́n sí àwa tí a gbàlà, agbára Ọlọ́run ni. Àwọn wo ni Ọlọ́run jẹ́ agbára fún tá à ń pè ní àwọn tí a gbàlà? Àwọn tí wọ́n gbọ́ òtítọ́ àti òdodo Ọlọ́run, àwọn tí wọ́n mọ òtítọ́ àti òdodo Ọlọ́run, tí wọ́n sì gbà, tí wọ́n sì ń kíyèsí láti mọ ṣe wọ́n àti láti mọ rìn nínú ìfẹ́ Ọlọ́run. Àwọn tí wọn ò fi títí, tí wọn ò fàyè gba ìgbéraga nínú ayé wọn, àwọn tí wọn ò dúró nídúró wípé kí ni àwọn ní ọgbọ́n, àwọn nímọ̀, àwọn ní òye, àwọn mọ̀ tán, àwọn tí wọ́n ṣetán nígbà gbogbo láti mọ tẹ́tí, láti mọ gbọ́ ju àti mọ fèsì lọ, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí, Jésù ṣe sọ, ó ní yára láti gbọ́ ṣùgbọ́n lọ́ra láti mọ fèsì. Yẹn ni pé tí wọ́n máa ń sọ̀rọ̀, farabalẹ̀ láti mọ gbọ́ ohun tí wọ́n sọ, ṣùgbọ́n yára tètè mọ gbọ́ ohun tí wọ́n sọ, ṣùgbọ́n mọ pẹ́ kó tó dáhùn sí ọ̀rọ̀ tó bá gbọ́ àbí kó tó dá sọ̀rọ̀ tó bá gbọ́. Kí ni ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ ẹni wípé kí ni nígbà tó bá tètè gbọ́, farabalẹ̀ ronú nípa ọ̀rọ̀ tó gbọ́ láti lè mọ kí ni èsì tó yẹ kó gbé jáde àbí kí ni àwọn kan tí ó yẹ kó ṣe lórí àwọn kan tí o gbọ́. Bí àpẹẹrẹ, nígbà tó bá gbọ́ ọ̀rọ̀ kan, ẹ̀tọ́ ni láti ṣèwádìí nípa ọ̀rọ̀ tó gbọ́ dáadáa kó tó rí pé ó faraya. Mọ́ dàbí àwọn kan tó jẹ́ wípé kí ni kété tí máa sọ wípé lágbájá ó bu ọ, ojú ẹsẹ̀ bí òótọ́ ni bí irọ́ ni, yóò ti faṣọ ya mọ́ra ẹ̀ lọ́rùn, yóò sọ pé òun lọ sí kíni o, òun lọ jà láti lọ bá ẹni tí, láti lọ kọlu, yóò lọ kọlu ẹni tí wọ́n sọ pé ó bú òun, bóyá ó tàn kò sì sọ kankan nípa rẹ̀. Amen. So bẹ́ẹ̀ ni ọgbọ́n jẹ́ ẹni tí ó ń farabalẹ̀ láti máa wo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ kó lè bá a mọ ibi tí ó yà sí àti ibi tí ó dúró sí. So tó a bá ti ń ṣe léyìí, á rí wípé kí ni ìgbà gbogbo, ọjọ́ gbogbo, àlàáfíà Ọlọ́run yóò mọ wà fún ọ, ó sì mọ pọ̀ ní ọgbọ́n àti ìmọ̀ àti òye Ọlọ́run nígbà gbogbo. Má jẹ́ ọlọ́gbọ́n lójú ara rẹ, kébì gan fúnra mi kí n má sì jẹ́ ọlọ́gbọ́n ní ojú ara mi. Má jẹ́ ẹni tó fẹ́ràn kó máa jiyàn. Ẹ gbọ́ tí Jésù sọ ni, ó ní èèwọ̀ má ṣe, ó ní jẹ́ kí bẹ́ẹ̀ ni ẹ kó máa jẹ́ bẹ́ẹ̀ ni, kí bẹ́ẹ̀ kọ́ rẹ̀ kó sì máa jẹ́ bẹ́ẹ̀ kọ́. Ó ní má ṣe búra kí ìbúra kankan, irun orí rẹ kan, kò sẹ́nìkan tó lè sọ irun orí rẹ̀ kan di dúdú àbí sọ di funfun. Fún ìdí èyí, jẹ́ kí bẹ́ẹ̀ ni rẹ kó máa jẹ́ bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́ rẹ kó sì máa jẹ́ bẹ́ẹ̀ ni. Èyí tó túmọ̀ sí wípé má ṣe bẹ́nikẹ́ni jiyàn ohunkóhun kan. Èyí ló fà tó jẹ́ wípé kò síbi tí mo lè wà àbí tí mo lè dé láyé, kò sí ẹni tó lè wà níwájú mi tí wọ́n bá ti sọ̀rọ̀ kan, tí wọ́n bá ti rí pé ó ń tàn, ọba ti fẹ́ mọ sọ di ọ̀rọ̀ àríyànjiyàn, ojú ẹsẹ̀ màá ṣe kí ni, màá dákẹ́, màá mọ owó rọ. Gbogbo tó yọ ènìyàn lè mọ sọ láti àárọ̀ títí di ọ̀la, kò sí kan tọ́kàn mi. Èmi ti sọ tó ṣe kókó, èyí tó ṣe pàtàkì, ìyókù ọwọ́ rẹ̀ ló kù sí. So èmi ò sí nínú wípé ká mọ báyẹn jiyàn, nítorí pé Jésù ti fìdí rẹ̀ múlẹ̀ wípé má ṣe bẹ́nikẹ́ni jiyàn ohunkóhun kan. Irú àwọn tí wọ́n máa ń jẹ́ òjìyàn yẹn àti ire wọn, àwọn la pè ní wèrè lọ́rọ̀ àgbélébù fún. So àwọn yẹn sì ni àwọn tí a ń pè ní àwọn tí a pé ọ̀rọ̀ àgbélébù jẹ́ wèrè fún. Àwọn tí ó yẹ pé wọ́n pera wọn ní ọlọ́gbọ́n nínú lójú ara, ní ojú ara wọn, tí wọ́n pera wọn ní onímọ̀ lójú ara wọn, tí wọ́n pera wọn ní àjìyàn lójú ara wọn. Àwọn yẹn, àwọn akóbá ni, àwọn abaniláyé jẹ́ ni wọ́n, àwọn ẹni ẹ̀mí òkùnkùn ni wọ́n, àwọn ènìyàn búburú ni wọ́n, wọ́n yìí ṣe ní àlàáfíà. So èmi àti ẹ, a gbọ́dọ̀ rí wípé kí ni àkíyèsára ká má bàa bọ́ sínú páńpẹ́ wọn.
Nítorí pé kí ni? Àwọn àti Sátánì wọ́n jọ ń rìn papọ̀ ni. Amen. Àwọn àti jani jọ ń rìn papọ̀?
Sátánì.
Àwọn àti Sátánì jọ ń rìn papọ̀ ni. Wọ́n pọ̀ dáadáa nínú ìjọ Ọlọ́run, wọ́n pọ̀ dáadáa nínú ìdílé, nínú ẹbí, nínú ìjọ, ládùúgbò, wọ́n pọ̀ dáadáa. Irú wọn lẹ́rìí tẹnu wọn mọ́dùn. Tó bá ti rí tí wọ́n bá ti ń súnmọ́ jù, mọ̀ wípé wọn ò súnmọ́ lásán, wọ́n ti ní kankan tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ rẹ̀, àbí kan tí wọ́n fẹ́ bàjẹ́ lọ́wọ́ rẹ̀, àbí wọ́n ti rí kankan tó wúlò fún àwọn nínú ayé rẹ̀, àbí wọ́n ti rí ìgbéga kan níwájú rẹ̀ tí wọ́n fẹ́ kí o débi ìgbéga yẹn. Tó bá kíyèsára, ó rí pé kí ni, wọ́n padà kò bá ayé rẹ̀, wọ́n padà bá ayé rẹ̀ jẹ́. Ọ̀ táyé pé nǹkan tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ ni, wọ́n ó sì gbogbo láti gbé àwọn gbẹ́ àwọn orí kan yẹn gbà. Tí wọ́n bá ti gbà tán báyìí, wọ́n sì tún mú ọ, wọ́n sì tún dà ọ́ nù gẹ́gẹ́ bí ẹni tó mu mílíkì tó mú, tó bá mú tán, á rí pé kí ni yóò fàgbọ́lò rẹ̀ sí, yóò sọnù. Àwọn wọ̀nyí wọ́n è wà pẹ̀lú èèyàn fún àlàáfíà, ṣùgbọ́n wọ́n wà pẹ̀lú èèyàn fún wàhálà àti ìdààmú. Wọ́n pọ̀ dáadáa tí èmi ti bá pàdé dòní olónìí, wọ́n sì tún máa bá wọn pàdé. Irú wọn làwọn jẹ́rìí tí wọ́n mọ́jà sí ọjọ́ orí. Èmi ẹsẹ̀gbẹ́ rẹ o. Ìgbà tí wọ́n bá ti rí wípé kí ni, àwọn ti wà nínú ojú ọ̀nà tó dáa, tó bá tàṣírí wọn bá ti fẹ́, tàṣírí wọn bá ti fẹ́ tú sí ọ lọ́wọ́, tí wọ́n ti rí pé o ti fẹ́ já ráàkì wọn, o ti fẹ́ já bírèkì wọn, tí wọ́n bá ti rí pé eléyìí o ti fẹ́ rí ìdí àwọn báyìí, orí wọn wà yí sí ọjọ́ orí. Tó bá yẹ pé ojú wọn lọ́jọ́ orí tí wọ́n bá wà nípò kan, ipò tí wọ́n wà wọ́n sọ wá sọmọ pé ọ̀gá rẹ̀ lèmi ṣe, tó bá tiẹ̀ jù mí lọ lójú orí, ọ̀gá ni mo jẹ́ fún ọ. Yẹ pé wọ́n mọ̀ rí kankan tí wọ́n fi àmọ̀ ṣe kíni láti mọ̀ fi dá ọ̀rọ̀ rú, tí wọ́n náà tó bá jẹ́ nìkan tó ṣe kíni, tó dó lórí ẹsẹ̀ rẹ̀ nínú Ọlọ́run, tó sì gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, tó sì ń gbé nínú òfin Ọlọ́run, kò sí tàbí ṣùgbọ́n ọ bọ̀ sínú pápẹ́ wọn, wọ́n sì fi títí wọn kó bá ayé rẹ̀, wọ́n sì tì ọ́ sínú wàhálà. Ìjọ yẹ pé tí ó bá sí àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run, kò dá mi lójú pé ọ bọ̀ nínú rẹ̀. So fún ìdí èyí, kí ìsara pẹ̀lú wọn, nítorí àwọn wọ̀nyí ló gbọ́dọ̀ jẹ́ alágbára nínú Ọlọ́run. O gbọ́dọ̀ jẹ́ ọlọ́gbọ́n, onímọ̀, olóye nínú Ọlọ́run. O gbọ́dọ̀ kún fún ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. So tí àbánitọ́lọ̀ bá ń tẹnumọ́ fún wa pé ká máa fi gbogbo àgbàdo aláìsinmi àti lásàárẹ̀, kì í ṣe nítorí nǹkan méjì. Tó bá jẹ́ pé ẹja bá ti máa ń tẹnumọ́ fún wa pé ká máa fi gbogbo ìgbà àti gbogbo ọjọ́ béèrè fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́, ìbísí àti òkè wá, kì í ṣe fún nǹkan méjì, nítorí àwọn nǹkan wọ̀nyí ni. Sátánì kì í wá sọ̀kalẹ̀ kò dó wájú èèyàn, nítorí wípé kí ni, kò sí agbára fún un láti farahàn. Ó ti dandan kó máa gbé àwọ̀ àwọn aláwọ̀ wọ̀ ni, nítorí pé Ọlọ́run ti gba agbára lọ́wọ́ rẹ̀. Ẹni ikọ̀ àti ẹni ìgbèkùn ni Sátánì ṣe. So fún ìdí èyí, èmi àti ẹ, ẹ jẹ́ ká jí lójú oorun wa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ìrìnàjò ayé wa láti máa gbé nínú òfin Ọlọ́run àti láti máa ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, láti máa kà àti láti máa gbé ọ̀rọ̀ Ọlọ́run yẹ̀wò lójoojúmọ́, láti máa tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà. Èyí yóò máa ṣe agbára wa nígbà gbogbo, àyè yóò máa ṣe ọgbọ́n àti màṣẹ wa nígbà gbogbo láti máa jẹ́ aṣẹ́gun tó daṣẹ́gun lọ níwájú àwọn ẹni ibi. A sì rí wípé kí ni, ọ̀rọ̀ àgbélébùú Jésù Kristi yóò sì máa jẹ́ agbára fún wa, yóò sì máa jẹ́ ìgbàlà fún wa ní gbogbo ọ̀nà wa àníwájú ẹnikẹ́ni. Ìtí ẹ pé ẹni kò sí ènìyàn kan tí ó ní pàtàgbára àti lè ṣe wá ní ibi àbí ṣe wá lọ́nà kó níwájú Ọlọ́run. Nígbà tí wọ́n bá yọ sí wa lọ́nà kan, a rí wípé wọ́n máa sá ní ọ̀nà méje, nítorí pé Ọlọ́run jẹ́ agbára fún wa. Nígbà tá a lọ sí ìdánudúró, ẹsẹ̀ 21 sọ wípé nítorí pé nínú ọgbọ́n Ọlọ́run níwọ̀n bí ayé kò ti mọ̀ nítorí ọgbọ́n, ó wu Olúwa, ó wu Ọlọ́run nípa wèrè ìwàásù láti gba àwọn tí wọ́n gbàgbọ́ là. Nípa ọgbọ́n Ọlọ́run, níwọ̀n bá tí ò sẹ́nikẹ́ni kan tí ó lè yé tó sì lè mọ̀, ó wu Ọlọ́run láti fi wèrè ìwàásù wèrè yẹ pé ẹni tó ya wèrè, ẹ pé mọ́ sọ pé ẹ má máa fi ojú di wèrè. So kò sí ẹni tó Ọlọ́run lè lo wèrè láti fi gba ọkàn àwọn ènìyàn là. Nípa wàásù wèrè, ó tẹ́ Ọlọ́run lọ́rùn láti fi gba gbogbo ẹni tó bá gbàgbọ́ là. Ohun tọ́lọ́run fẹ́ kí èmi àti ẹ ká dìmú ní kúkúrú èdè ni wípé ká gba òun gbọ́, ká gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ká gbẹ́kẹ̀lé òun. Lẹ́yìn òun Ọlọ́run alààyè, ká má ṣe yà sọ́tún àbí yà sósì láti tọ̀ Ọlọ́run mìíràn lọ àti láti sìn wọ́n, láti gbẹ́kẹ̀lé ohunkóhun kan láti máa fi ṣe agbára. Òun nìkan àti ọ̀rọ̀ rẹ̀ la gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé. Orúkọ Jésù Kristi láti fi fún wa Tá a sọ wípé ní orúkọ rẹ kí gbogbo nǹkan máa wólẹ̀. So ní orúkọ Jésù Kristi yìí, èmi àti ẹ la gbọ́dọ̀ mọ fi gbàdúrà, la gbọ́dọ̀ mọ fi rìnrìn àjò ayé wa. Jésù Kristi la gbọ́dọ̀ fààyè gbà nínú ayé wa, kì í ṣe ewé àti egbò àbí agbára kan àbí ènìyàn kan. A rí i pé tá a bá ti ṣe lè, kò sí tàbí ṣùgbọ́n, ojoojúmọ́ a máa jẹ́ ní ìgbàlà ọ̀tun látọ̀dọ̀ Ọlọ́run, nítorí pé Ọlọ́run yóò máa jẹ́ agbára àti àtìlẹ́yìn àti olùrànlọ́wọ́ fún wa. Èyí ni ìpèníjà fún èmi àti ẹ látọ̀dọ̀ Ọlọ́run wa. Ẹ jẹ́ ká fi gbogbo gbẹ́kẹ̀lé àti ìrètí wa àti agbára wa sínú Ọlọ́run. Ìtọ́ wá dàbí rẹ̀ ni pé kí ni? Ká jẹ́ onírẹ̀lẹ̀ pátápátá. Ohun tó tún dàbí rẹ̀ ni wípé kí ni? Ká má mọ̀ ríra wa gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n àti onímọ̀ àti Ọlọ́run, ṣùgbọ́n ká máa béèrè fún àkọ́tún ọgbọ́n, ìmọ̀ àti òye Ọlọ́run alààyè. Ìtọ́ wá dàbí rẹ̀, ká máa béèrè fún lẹ́mìí mímọ́ àti agbára Ọlọ́run, nítorí pé nípasẹ̀ eléyìí láti lè jẹ́ alágbára, nípasẹ̀ eléyìí láti lè jẹ́ ẹni ìgbàlà, nípasẹ̀ eléyìí láti lè dáṣẹ́ tó dáṣẹ́ gbọ́ lọ, nípasẹ̀ eléyìí ní ìyàrá ìrere tá a wà àti lè mọ̀ pọ̀ sí lójoojúmọ́ níbẹ̀, nípasẹ̀ eléyìí láti lè mọ̀ jọrọ àwọn kèfèrí, nípasẹ̀ eléyìí ní àti lè bà gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú gbogbo jẹ́, nípasẹ̀ eléyìí ní gbogbo àwọn ọ̀rọ̀ òdì, àwọn àsọtẹ́lẹ̀ ibi àti gbogbo àwọn májẹ̀mú ọjọ́ pípẹ́ wọ́n di aláìlágbára lórí ayé wa. Ìjẹ́ pé lójoojúmọ́ ayé wo sì mọ yọ tuntun, yóò sì mọ fọhùn ògo tuntun, yóò sì mọ gbilẹ̀ ní rere ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Àwa jẹ́ ní tẹ́ pé àwọn èèyàn mọ̀ kí kú oríire ní gbogbo wákàtí wákàtí, nítorí pé ní gbogbo wákàtí wákàtí ní àwọn oríire àrà tuntun yóò mọ̀ jẹyọ lórí ayé wa, nítorí pé kí ni? Ọ̀rọ̀ àgbélébùú Jésù Kristi ó jẹ́ ìgbàlà fún wa. Ọlọ́run fúnra rẹ̀ ó sì ń gbà wá là ní ojoojúmọ́ àti ní gbogbo ọ̀nà, yóò sì tún mọ̀ gbà wá là. Tí ń tẹ̀síwájú, a lè ní ìgboyà àti ìtara tá a bá ń ṣe wọ̀nyí, tá a yàgò fún gbogbo àwọn nǹkan ìgbéraga àti àwọn ìwà búburú wọ̀nyí. A lè ní ìgboyà àti ìtara láti lè máa jẹ́ apẹjẹ ènìyàn tó ń jèrè gbogbo ọkàn wá sínú agbo Ọlọ́run, nítorí pé kí ni? Gbogbo àti wọn pẹ̀lú àwọn ní ọlọ́gbọ́n, onímọ̀, olóye, oní àjìyàn, àwọn wọ̀nyí wọ́n máa ń lé àwọn àgùntàn jáde kúrò nínú ọgbà ni, wọ́n sì máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ àgùntàn nù, wọ́n sì máa ń pa àwọn ọ̀pọ̀lọpọ̀ àgùntàn lára. So àwọn èyí jèrè ọkàn títí wọn. Ṣùgbọ́n èmi àti ẹ̀yin, ìpèníjà tí Ọlọ́run pè wá níjà, tí Jésù pè wá ní wípé kí ni? Ká jẹ́ àpèjẹ ènìyàn. So a gbọ́dọ̀ yàgò fún gbogbo àwọn nǹkan tá a búburú wọ̀nyí, ká lè bá jẹ́ àpèjẹ ènìyàn tó tọ́, ká lè bá àmọ́ jèrè ọkàn àwọn ènìyàn. Nítorí tó wá jẹ́ babalá rẹ̀ ni wípé ní ìkẹyìn ká lè rí àbọ̀ rere jẹ́. Ìtótó wá dàbí rẹ̀ òun náà ni wípé kọ́mọ́dì wípé á di apèrò sọ́kọ̀ tí kì í bọ̀kọ̀ lọ. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, àti èmi àti ẹ̀yin, a ní jẹ́ apèrò sọ́kọ̀ tí kì í bọ̀kọ̀ lọ. Àpọ̀lọ́ agbára àti oore ọ̀fẹ́ Ọlọ́run, a jọ délé ká gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rere bọ́ sínú ayọ̀ Olúwa rẹ̀ níjọba ọ̀run. A jọ ríra wa níbẹ̀, a sì jọ yọ̀, a sì jọ mọ́ kọrin mímọ́ mímọ́, ògo sí Olúwa ní òkè ọ̀run lórí ìtẹ́ mímọ́ àti àlàáfíà rẹ̀. So ní báyìí, orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta, dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Olúwa, mo sọ wípé o ṣé fún ọ̀rọ̀ rẹ iyebíye tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, láti lè di ẹni ìgbàlà pátápátá nípasẹ̀ àgbélébù Jésù Kristi, láti lè jẹ́ aṣẹ́gun tó dáṣẹ́gun lọ pátápátá nípa ọ̀rọ̀ orí àgbélébù. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ ìyìn àtògo fún orúkọ rẹ. Ó fún ọ̀rọ̀ rẹ iyebíye tó tún fi bọ́ mi ní òwúrọ̀ ní ìdájí, fún òwúrọ̀ rẹ tó tún mú mi gbọ́ ní ìdájí ní òwúrọ̀. Bàbá, nípa agbára àti oore ọ̀fẹ́ rẹ, àní láti lè di ẹni ìgbàlà pátápátá nípa àgbélébù Jésù Kristi, láti lè jẹ́ aṣẹ́gun tó di aṣẹ́gun àti Olúwa ẹni ìdáláre pátápátá nípa ọ̀rọ̀ àgbélébù pátápátá, nípa ọ̀rọ̀ àgbélébù. Ọlọ́run ògo, mo gbórúkọ rẹ ga o, mo sọ wípé o ṣé. Ayé, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Atóbijù, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Èmi àìní ìmọ̀ bẹ̀rù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo ṣe ọ̀nà bá wọn bá gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí wípé èmi ti di ẹni ìgbàlà nínú rẹ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ èyí tí ó ti mú mi gbọ́. Nítorí pé èmi ti bọ́ lọ́wọ́ ègún àti májẹ̀mú gbogbo àti èpè gbogbo nípasẹ̀ ọ̀rọ̀ rẹ èyí tó ti mú mi gbọ́ ní òwúrọ̀ yìí. Ayérayé, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo ìyọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe, nítorí pé àní ìwọ ti já, ìwọ ti ṣẹ́gun fún mi, ti bọ́ pátápátá lọ gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú gbogbo èyí tó já ayé mi, tó já ayé mi bọ́ sójú gbogbo ní ojú ọ̀nà ìṣeré níbi ìṣeré rere, èyí tó já ayé mi tó tún kọlẹ̀. Mo ní ògo ní fún orúkọ rẹ, Bàbá. Mo mọ̀ sọ wípé o ṣe o, Olúwa, àní nítorí pé èmi ti bọ́ lọ gbogbo tí ń ṣe májẹ̀mú, èmi ti bọ́ lọ gbogbo tí ń ṣe ègún, èmi ti bọ́ lọ gbogbo tí ń ṣe èpè, èmi ti bọ́ lọ gbogbo ogun àìní ọjọ́ pípẹ́ díẹ̀, èyí tèmi ọmọ wọ́n tèmi ọmọ ẹsẹ̀ tí mo bá tí mo nípa rẹ̀ ni èyí tó ń já ayé mi lógun, tó ń já ayé mi tó lọ nípa ṣe ọ̀rọ̀ rẹ. O ṣé Ọlọ́run ayérayé, ológo jùlọ, gba ọpẹ́. Bàbá, gba ẹ̀yìn. Olúwa, gba ọpẹ́. Olúwa, gba ẹ̀yìn. Mo yìn ọ́ o ìfọ́ ọ̀rọ̀ iyebíye tí wọ́n fi gbà mí pátápátá. Mo yìn ọ́ fọ́ ọ̀rọ̀ iyebíye tí wọ́n fi dá mi láyà pátápátá. Mo yìn ọ́ fọ́ ọ̀rọ̀ iyebíye tí wọ́n fi ṣẹ́gun pátápátá kúrò lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn ọjọ́ pípẹ́ wa, àní gbogbo ogun ọ̀tá àgbẹ̀ níbi ìbà rẹ ni mo ṣe ọlẹ́yẹ. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, nígbà kan gba ọpẹ́. Olúwa, gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Mẹ́ta nínú ọ̀kan, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún gbogbo àní fún àgbélébù Jésù Kristi àti ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó fi bà gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú jẹ́ lórí ayé mi, tó fi bà gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú jẹ́ lórí ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ àti ohùn rẹ tó mú mi gbọ́ ní òwúrọ̀. Bàbá, ó ṣe, gba ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mímọ́ mímọ́, ológo jùlọ, àní mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ ní ọ̀tún. Àní mo kí ọ, mo yìn ọ́, mo fògo fún orúkọ rẹ, àní fún ọ̀rọ̀ àgbélébùú ni, àní fún ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì ni, èyí tí wọ́n fi bà gbogbo tí jẹ́ ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn ọjọ́ pípẹ́ jẹ́ àìláyé mi. O ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́. Ìjìnlẹ̀ fẹ́ ya gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ní fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ní fún orúkọ Ọlọ́run ayérayé, atóbi jù ọmọ, gbé orúkọ rẹ ga o, àní fún ọ̀rọ̀ rẹ iyebíye ni, èyí tí wọ́n fi bà gbogbo tí ń jẹ́ májẹ̀mú àti ègún àti èpè àti iṣẹ́ òkùnkùn àti iṣẹ́ ibi jẹ́ pátápátá ayé mi, tó ti sọ mí jẹ́ nípa pátápátá ìjà ipá ayé mi ò tó bẹ ìkúrò àti ní àtúnṣe àṣẹ mọ́. O ṣé Ọlọ́run alágbára, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, àní mo fọpẹ́ yàtọ̀, mo sọ wípé kábíyèsí rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́ nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ mo béèrè fún o ní orúkọ Jésù Kristi. Ó yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí ní orúkọ Jésù Kristi. Dárí gbogbo àṣírí mi jì mí àní ní orúkọ Jésù Kristi. Ó yá, sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ àti àṣẹ àti àánú rẹ tó ga jùlọ, nínú àánú àti oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ tó ga jùlọ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nípa àánú àti oore ọ̀fẹ́ tí ọ̀lẹ́gbẹ́ tí Olúwa bá ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nípa agbára tí òfin jọ́ gbogbo ọ̀nà tó fi ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, gbogbo kóhun tá a kọ́ nípa mi níbi ní búburú ní àdára láti máa fẹ̀sùn kàn mí, láti máa fi dá mi lọ́jọ́, láti máa fi jàre mi, Ọlọ́run, lọ́dọ̀ àwọn ẹni ibi, àwọn ẹni òkùnkùn, ẹ yá fẹ̀jẹ̀ Jésù pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, kí gbogbo tí ń ṣe àmì àti àpá òkùnkùn àti olúwa òkùnkùn lára mi kó parí pátápátá, kó di ohun àwátì lára mi láyé mi. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi dá mi láre ní gbogbo ọ̀nà níwájú gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, èyí tó jẹ́ wípé kí ni kì yóò sí agbára àti ìmọ̀ àti ète nìkan ibi kankan tí ó tún lè dá mi lẹ́jọ́ mọ́ àbí dá mi lẹ́bi àbí gbé mi dè mọ́. Olúwa kọ́ mi, fẹ́ ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, nínú àánú àti ìrọ̀fẹ́ tó ga jùlọ, ó kí ni gbogbo ohun tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, èyí tí wọ́n fi ń takò mi, tí wọ́n fi ayé mi lọ, tí wọ́n fi ń jẹ ayé mi lógun, ẹ̀jẹ̀ Jésù Tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tí Kristi tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́. Ayérayé Bàbá, pẹ̀lú gbogbo ọ̀nà àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àìnínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ohun yòókù tá a kọ́ nípa mi níbi ní gbogbo lórí àdárasẹ̀, ohunkóhun tá a kọ́ nípa mi, èyí tá a fi jẹ́ ayé mi, tá a fi jẹ́ ayé mi, tá a fi jẹ́ ayé mi lára, èyí tá a fi jẹ́ ayé mi lẹ́nu, tá a fi jẹ́ ayé mi lóṣooṣù kan náà, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, fi pa gbogbo ẹ̀ rẹ́. Bàbá, mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì o, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ń ṣe àmì àti àpá àti òòlù òkùnkùn àti àwọn oníbi àti gbogbo abúburú lára mi? Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Gbogbo àwọn àmì ya kó parí kó jà wá ti pátápátá ju ayé mi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, yá fi wẹ̀ mọ́, fi pa, fi sọ mi di mímọ́. Gbogbo àwọn àmì àti àpá gbogbo yòówù tó jẹ́ tòkun tí ti bí ni, ó yá kó parí kó jà wá ti lára mi pátá. Ayé rẹ bá fẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Fẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Lẹ́ẹ̀kan sí Ọlọ́run ayérayé o, gbogbo tó fi jọ́ àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ̀, nítorí ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n gbéra ju gbogbo orúkọ rẹ̀ lọ, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, níwájú ènìyàn gbogbo, àní níbi gbogbo yòókù kí n lè dé láàyè. Àìlóra ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi dá mi láre, èyí tí yóò sọ mi daṣẹ́ tó daṣẹ́gun lọ, èyí tí a kì í dá lẹ́bi, èyí tí a kì í pè lẹ́jọ́, èyí tí a kì í fi sùn. Bàbá, ayáfẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Ǹjẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá tún dìde ìdájọ́ àbí ìdálẹ́jọ́ àbí fi sùn nípa mi, ó àyò fẹ́ fara gba ìdá, yóò túbọ̀ ṣubú sí màtí tara rẹ̀. Ó yá fẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Ọlọ́run ayé, èyí tí ẹnikẹ́ni àtagbára kágbá àti gbèmọ̀ kí gbọ̀ngàn kò tún ní ní agbára àti lè fi mí sùn àti gbèmí lọ́jà àbí láti rán mi lọ sínú ìgbèkùn mọ́. Bàbá, kúbẹ̀ ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre sẹ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sẹ́ni Káfárì mo béèrè fún ọ, ó yá fi dá mi láre, fi sọ mi di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, àyè fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ibi àti òkùnkùn rẹ pápátá, àyè nípa mi tí a fi dá mi, tí a fi pè mí lọ, tí a fi ṣe, tí a fi sùn kàn mí. Olúwa, fẹ̀jẹ̀ Jésù Kristi sọ mi di mímọ́, ó yá fẹ̀jẹ̀ Jésù dá mi láre nípa agbára àti àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbéwọ̀ mi, èyí tí ọ̀rọ̀ àgbélébù yóò fi máa jẹ́ ìgbàlà fún ayé mi, èyí tí ọ̀rọ̀ àgbélébù yóò fi máa sọ mí daṣẹ́ tó daṣẹ́ lọ nínú rẹ, èyí tí ọ̀rọ̀ àgbélébù yóò fi máa mú mi pọ̀ sí ní ọgbọ́n, ìmọ̀ àti rẹ láti máa tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ nígbà gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, èyí iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún, yá gbé wọ̀ mí lódidi. Àyè mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára, Olúwa gbé wọ̀ mí lódidi. Àyè mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lódidi. Èyí tí ọ̀rọ̀ àgbélébù àyè yóò fi mọ́ sọ mí dálágbára àti aṣọ tó daṣọ lọ nínú rẹ, èyí tí ọ̀rọ̀ àgbélébù yóò fi mọ́ mú mi pọ̀ ní ọgbọ́n àti ìmọ̀ àti nígbà gbogbo, èyí tí èmi yóò fi mọ́ jẹ́ ní ìgbàlà ọ̀tun nígbà gbogbo lọ́jọ́ gbogbo nípasẹ̀ ọ̀rọ̀ àgbélébù. Ayé rẹ wá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ya mo fẹ́ gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lódidi. Olóògùn jọ kún mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́yìn orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó ń bẹ̀rẹ̀ fún iná ẹ̀mí àti agbára ẹ̀ gbọ́ ni ó ní, ṣùgbọ́n sí àwọn tí a gbàlà, agbára Ọlọ́run ni ọ̀rọ̀ àgbélébù. Béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára, káwọ́ méjèèjì sókè. Olúwa, gbé kún mi fún iná ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí ọ̀rọ̀ àgbélébù yóò fi máa jẹ́ ìgbàlà àti agbára fún mi ní ojoojúmọ́ láti máa ṣẹ́gun ọ̀tá, láti máa ba ègún àti májẹ̀mú àti ìpè ìran gbogbo jẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbé wọ̀ mí lódidi. Ayérayé o, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbé wọ̀ mí lódidi. Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run ọ̀gá ògo, nítorí ọ̀rọ̀ rẹ, àyè tó pé ọgbọ́n rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ, nítorí májẹ̀mú àti iná Ẹ̀mí Mímọ́ àti agbára gbé wọ̀ mí lódidi, èyí tí ọ̀rọ̀ àgbélébù àyè yóò fi máa jẹ́ ìgbàlà fún mi nígbà gbogbo, àyè yóò fi máa gba ìgbà nígbà gbogbo, èyí tí mo sì máa jẹ́ agbára alágbára nínú rẹ ní ojoojúmọ́, èyí láti máa ba gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú jẹ́ ní gbogbo ọ̀nà.
Mi nígbà gbogbo, èyí tí gbogbo jíjẹ́ ègún àti ìpè àti májẹ̀mú rẹ̀ gbogbo àní yóò fi máa bàjẹ́ nígbà gbogbo nínú ayé mi. Ayé rẹ bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí ọ̀rọ̀ àgbélébùú àní yóò fi máa jẹ́ ìgbàlà fún mi, àní yóò fi máa jẹ́ agbára fún mi nínú rẹ. Ọlọ́run ayé rẹ bàbá, nípa nítorí ọ̀rọ̀ rẹ tí ó gẹ́gẹ́, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó béèrè fún àkọ́tún agbára, káwọ́ méjèèjì sókè. Tí agbára iná ẹ̀mí mímọ́ wà ní ayé rẹ, tí wọ́n tó bá di ẹni ìgbàlà, tí ọ̀rọ̀ àgbélébùú bá sọ di alágbára nínú Ọlọ́run, kò sí tí ń jẹ́ májẹ̀mú kan tó tún lè ní agbára àti àṣẹ lórí ayé rẹ mọ́. Nítorí pé kí ni? O ti di iná àti àrá. Ìwọ gangan gangan fúnra rẹ, o ti di Ọlọ́run, nítorí pé agbára Ọlọ́run gbé inú rẹ. Èyí tí tó fi ṣe pàtàkì fún ẹnì kọ̀ọ̀kan wa láti máa gbé ìgbé ayé mímọ́ àti ìgbé ayé tó fi ògo fún Ọlọ́run. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí lójijì. Kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ọ̀rọ̀ àgbélébù yóò fi lè jẹ́ ìgbàlà fún mi, èyí tí mo sì mọ̀ tí yóò sọ mi di alágbára àti iná àti àrá nínú rẹ. Iná tí ń run sí èṣù, sí òkùnkùn àti ègún àti májẹ̀mú gbogbo run, èyí tí ẹnikẹ́ni ò ní lè dojúkọ láti mọ yọ lẹ́nu mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní bọ́dà, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lójijì. Èyí tí ọ̀rọ̀ àgbélébùú àní yóò fi máa jẹ́ ìgbàlà fún ayé mi nígbà gbogbo, èyí tí ọ̀rọ̀ àgbélébùú yóò fi máa sọ mí di alágbára nínú rẹ Ọlọ́run nígbà gbogbo ní ojoojúmọ́ lóòrèlóòrè, èyí tí agbára yóò fi máa kúrò nígbà gbogbo ní ojoojúmọ́ lóòrèlóòrè, èyí tí mo sì di iná àárẹ̀ àti àpáta àdìgbòlò, àti run ṣèṣù ègún èpè àti májẹ̀mú rẹ gbogbo run, èyí tí run ègún èpè àti májẹ̀mú èpè run, èyí tí ogun àti ègún èpè kankan ò tún ní agbára àti lórí àyè láti mọ dojúkọ mọ́, láti mọ yọ lẹ́nu mọ́. Ayé rẹ bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa, iná ẹ̀mí àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ gbọ́ nítorí ó ní àwọn tí wọ́n gbàgbọ́ làwọn gbàlà. Ó ní ó sọ nínú kíni, ó ní Ọlọ́run nípa wèrè ìwàásù láti gba àwọn tí ó gbàgbọ́ là. Ìwọ tó gba Ọlọ́run, ó gba ìgbé kíni, ó ti rí ìgbàlà náà. So tọ́ba ìtọ́nà báyìí ti gbà ọ́ là, kò sí ègún kàbí májèmú kàti ìpè kan tó tún gbọ́dọ̀ ní pàtàkì lórí ayé rẹ mọ́. So èyí tó fi wá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, Olúwa, nítorí pé a ti kọ́ wípé ìwọ yóò gbà mí là pátápátá. Ó yá, agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ nípasẹ̀ ọ̀rọ̀ àgbélébù, ó yá gbé wọ̀ mí. Nítorí ọ̀rọ̀ orí àgbélébù Jésù Kristi, ó yá gbé wọ̀ mí. Nítorí ọ̀rọ̀ rẹ̀, ó yá gbé wọ̀ mí. Ó yá, gbogbo tí ń jẹ́ májẹ̀mú àti ègún àti ìpè, mo tún gbọ́dọ̀ ní pátágbára lórí kó bàjẹ́ pátápátá, mo tún gbọ́dọ̀ ní pátágbára lórí ayé mi mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, a ti kọ́ wípé àní ìwọ yóò gbà àwọn àyànfẹ́, àwọn tí wọ́n gbàgbọ́ là. Èmi gbà ọ́ gbọ́, mo sì gbọ́ ọ̀rọ̀ rẹ gbọ́. Nítorí ọ̀rọ̀ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àní ọ̀rọ̀ àgbélébù, àní torí ọ̀rọ̀ orí àgbélébù àti àgbélébù Jésù Kristi, bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayérayé bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ológo, yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Gbogbo tí jẹ́ ègún èpè àti májẹ̀mú gbogbo, ó yá kó bàjẹ́ láyé mi láì kù síbi kankan mọ́. Àní kó bàjẹ́ láyé mi láì kù síbi kankan mọ́. Ayérayé bàbá, àní torí ọ̀rọ̀ àgbélébù, àní torí ọ̀rọ̀ rẹ̀, àní tá a ti kọ́ wípé ìwọ yóò gba gbogbo àwọn tí wọ́n gbàgbọ́ là pé nípasẹ̀ ọ̀rọ̀ àgbélébù. Ayérayé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ó yá, àní ọ̀rọ̀ rẹ̀ ni wípé ìwọ yóò sọ ìgbé yóò da alágbára nínú rẹ̀ nípasẹ̀ ọ̀rọ̀ àgbélébù. Ó yá, ní orúkọ Jésù Kristi, yá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ o, ó yá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ o. Gbogbo tí ń ṣe májẹ̀mú gbogbo, ó yá kó bàjẹ́ láyé mi. Gbogbo tí ń ṣe ègún gbogbo, ó yá kó bàjẹ́ láyé mi. Gbogbo tí ń ṣe ìpè ọ̀rọ̀ òdì gbogbo, ó yá kó bàjẹ́ láyé mi. Ayé mi ò tún gbọdọ̀ àlójú kan náà, ò tún gbọdọ̀ lójú kan náà mọ́ ní orúkọ Jésù Kristi. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ẹ̀yà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àrókòjọ, yá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àtòbíjọ, yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́ ní orúkọ Jésù. Bá kún mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ. Ọlọ́run ayé gbogbo.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, ayé mi ò tún gbọdọ̀ wà lójú kan náà mọ́. Èyí tí ayé mi gbọ́dọ̀ gba ìyípadà rere láti àkókò yìí lọ. Ìdí mo ṣe ké o, ọ̀yá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ lọ, nítorí májẹ̀mú àti ìlérí rẹ àti ọ̀rọ̀ orí igi àgbélébù. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá kí ìdí ẹni tí kò ṣe dá dúró, tí ò ṣe di lọ́wọ́, tí ò ṣe dé lọ́mọ, tí ò ṣe dé lọ́nà mọ́ fún àwọn ẹni bí àtàrí búburú àti gbogbo tí ń ṣe ègún èpè àti májẹ̀mú ràn lójú ọ̀nà ṣe rere mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Èyí tó rí pé èdè ayé mi ò sí láwọn tó yẹ kí wọ́n lè dá dúró mọ́. Ayé mi ò tún gbọ́dọ̀ wà lójú kan náà mọ́. Ayé mi ò tún gbọ́dọ̀ yí mọ́ yí lójú kan náà mọ́. Àtọ́ àkókò ayé gbọ́dọ̀ mọ fún ọ nínú ògo nínú gbéga. Èyí mo ṣe ké o nítorí ọ̀rọ̀ rẹ̀, èyí tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ. Èyí tó pàtàkì kọ́ wípé àìní ìgbàlà ni fún gbogbo àwọn tí wọ́n gbàgbọ́ àti alágbára nínú òun Ọlọ́run àìwọ̀ yóò sì gbàgbọ́ àti gbàgbọ́ là ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹ̀yà sọ mi di ẹni tí ẹnikẹ́ni ò lè dá dúró mọ́, ẹni tí ẹnikẹ́ni ò lè díwọ́ mọ́. Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ̀ nítorí ọ̀rọ̀ rẹ̀ àti nítorí ọ̀rọ̀ orí àgbélébùú ṣe àìlájà àkókò yìí lọ, àìkí ègún èpè àti gbogbo agbára kágbára kan kọ́mọ̀ sí lè dá mi dúró àbí dí mi lọ́wọ́ mọ́ láti mọ̀ fọ̀ nínú ògo. Nítorí pé àkókò mi nìyó láti mọ̀ fọ̀ nínú ògo. Àìrí ayé gbọ́dọ̀ gba ìyípadà rí. Ayé mi ò tún gbọ́dọ̀ wà lójú kan náà mọ́. Ayé mi ò tún gbọ́dọ̀ wà lójú kan náà mọ́. Ayé mi ò yẹ láti wà lójú kan náà mọ́. Àyè láti mọ lójú kan náà mọ́. Ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ nítorí ọ̀rọ̀ orí àgbélébùú, àìrí torí ọ̀rọ̀ àgbélébùú ṣe, àìrí torí ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n gbé ju gbogbo orúkọ rẹ̀ lọ, nítorí májẹ̀mú àti ìrora kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyè kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yóò mú káyé kókó lójú kan náà. Ọ̀yà kún fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí ayé mi ò fi ní mọ lójú kan náà mọ́. Ọ̀yà kún fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí ègún èpè àti májẹ̀mú kan kò tún ní nípa àti agbára lórí ayé mi mọ́. Àyè láti mọ dábìlì àbí láti dèdè mi lọ́nà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti àkókò yìí lọ. Ọ̀rọ̀ àgbélébù, ọ̀rọ̀ orí igi àgbélébù Jésù Kristi àti ọ̀rọ̀ rẹ, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí sọ mi di iná àti àrá, kí n di ẹni tó kórè ayọ̀ ní gbogbo ọ̀nà, kí n di ẹni tó lé bá tó sì gba gbogbo ẹ̀tọ́ àti ìpín mi padà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé àdúgbò orúkọ rẹ lọ, àní torí ọ̀rọ̀ Jésù Kristi lórí igi àgbélébùú, àní torí ọ̀rọ̀ àgbélébùú tó ṣe iyebíye tó ṣọ̀wọ́n jùlọ. Bàbá, àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ, àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àní láti àkókò láti ṣe lọ, àní kí n bẹ̀rẹ̀ sí ní lé wọn bá, àní kí n bẹ̀rẹ̀ sí ní gbà padà ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi àti ìpín mi, èyí tí a ti jí láti àti kúrò lọ́jọ́ tó ti pẹ́. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Nítorí ọ̀rọ̀ àgbélébùú, ó yá, àìní orúkọ Jésù, ó yá kún fún ẹ̀mí àti agbára rẹ. Ó yá, ọ̀rọ̀ àgbélébùú yá kó bẹ̀ sọ̀rọ̀ agbára. Ọ̀rọ̀ Jésù Kristi lórí àgbélébùú ni, àìní nítorí ọ̀rọ̀ tí wọ́n gbé orí, àìní kí jẹ́ tó ń lé bá, àìní tó sì gbà padà gbogbo oore àti ògo mi tí a ṣe jọ lọ́jọ́ tó pẹ́ ni. Ó yá kún fún ẹ̀mí àti agbára rẹ, àìní kí jẹ́ tó ń lé bá, àìní kí sì gbà padà. Ó yá látàkùn kí bẹ̀rẹ̀ sí lé wọn bá, àìní kí bẹ̀rẹ̀ sí gba gbogbo ẹ̀tọ́ nípa, àìní kí bẹ̀rẹ̀ sí lé wọn bá, àìní kí bẹ̀rẹ̀ sí gba gbogbo ẹ̀tọ́ padà. Nítorí ògo àti ìlógo rẹ, ó yá rántí ọ̀rọ̀ rẹ, ètò pé ọgbọ́n rẹ ga ju gbogbo orúkọ rẹ tá a fi pè ọ lọ. Àìní torí pàṣẹ mú rẹ bàbá ti bẹ̀rẹ̀ kó mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ látàkùn yọ kí n bẹ̀rẹ̀ sí lé wọn bá, àìní kí bẹ̀rẹ̀ sí gbà padà gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ògo àti ìpè mi ní orúkọ Jésù, yá kún fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Ayé ẹ kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ọ̀rọ̀ àgbélébù, ọ̀rọ̀ orí igi àgbélébù àti májẹ̀mú rẹ, ó yá kó wọnú ayé mi, kó bẹ̀ ṣiṣẹ́ ìgbàlà ní ayé mi, kí n jẹni tó ń kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àmì tó náà níṣẹ́kùn náà ní àkùnwọ́dà sílẹ̀ tó bẹ́ẹ̀ tí kì yóò sẹ́ láti gbà. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọ̀rọ̀ orí igi àgbélébù yẹn, ọ̀rọ̀ Jésù Kristi àti ọ̀rọ̀ rẹ àti májẹ̀mú rẹ, ó yá kó sọ mi dálágbára nínú rẹ pátápátá, kí n jẹni tó kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ èyí tó lógo jùlọ tó bẹ́ẹ̀ tí kì yóò sẹ́yìn láti gbà, èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n ti mọ ti pàṣẹ ìkórè ayọ̀ mi àní jẹ́ ní ìgbàlà níwájú Ọlọ́run alààyè àti mo ti mọ yorùkọ lógo pẹ̀lú. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Ó Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ á gbé wọ̀ mí lójijì. Nítorí ọ̀rọ̀ orí igi àgbélébùú ọ̀rọ̀ Jésù Kristi ni, nítorí àgbélébùú Jésù Kristi ni, nítorí ọ̀rọ̀ tí wọ́n gbéga ju orúkọ rẹ lọ, àní rántí májẹ̀mú àti ìlérí rẹ, Bàbá. Ó yá, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ. Ọ̀rọ̀ orí igi àgbélébùú, ó yá, kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ayé mi. Ó yá, kó sọ mí di alágbára àti aláṣẹ tó ju àṣẹ lọ nínú rẹ. Àní májẹ̀mú rẹ, ó yá, fi sọ mí di alágbára àti aláṣẹ tó ṣe lọ, àṣẹ tó ṣe lọ nínú rẹ. Àní ìlérí àti májẹ̀mú rẹ, sọ mí di alágbára tó ṣe alágbára àti aláṣẹ tó ṣe nínú rẹ. Ní orúkọ Jésù, ní gbogbo ọ̀nà láti àkókò lọ, àní kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó lógo tó tayọ, tó lógo tó lẹ́gbẹ́ tó lójúmọ́, àní kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní ní àmì tó dá ìṣọ̀kan dáadáa kò rà ṣe tó bẹ́ẹ̀ débi wípé igba àmì ẹni ènìyàn lọ́nà igba, àní àwọn náà wọ́n tún mọ jàǹfààní nínú rẹ̀, èyí tí ayé tí wọ́n sì mọ gba ìgbàlà, èyí tí wọ́n sì mọ jẹ́ tí òyìn orúkọ lógo, àní láti mọ mú ayé àwọn mìíràn náà gba ìgbàlà rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára rẹ̀, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára rẹ̀, kí ọ̀rọ̀ orí igi àgbélébùú, ó yá, kó darapọ̀ mọ́ ayé mi. Àní ọ̀rọ̀ orí igi àgbélébùú ọ̀rọ̀ Jésù Kristi, àní agbára àgbélébùú ti ṣe Jésù Kristi, ó yá, kó darapọ̀ mọ́ ayé mi. Àní kí mo bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nítorí ọ̀rọ̀ àti májẹ̀mú rẹ̀ èyí tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Bàbá, lórúkọ Jésù, yá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Èyí náà ẹ̀mí mímọ́ àti ọ̀yà gbowó mi lójijì, ó yá, kí n bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọ̀nà mi, àìní àti gbogbo ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, àní mo di ẹni ìgbàlà nípa ọ̀rọ̀ àgbélébùú Jésù Kristi. Mo di ẹni ìgbàlà nípa agbára Ọlọ́run alààyè. Gbogbo tí ń ṣe ìkólọ ọjọ́ pípẹ́ mi, mo gbà padà tẹ̀létẹ̀lé, ẹ dá padà fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó, àní níbílẹ̀ òní ṣe mọ́, àní mo di ẹni ìgbàlà nípasẹ̀ ọ̀rọ̀ àgbélébùú Jésù Kristi, nípasẹ̀ ọ̀rọ̀ orí àgbélébùú Jésù Kristi, nípa agbára Ọlọ́run alààyè láti àkókò yìí lọ, àní nípa májẹ̀mú àti òtítọ́ àti òdodo Ọlọ́run alààyè, ìjọba Ọlọ́run gbọ́rọ̀ ga jù gbogbo ìkólọ pátá mo gbà padà. Àní orúkọ Jésù, mo gbà padà tẹ̀lé-tẹ̀lé, ọ̀yá, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Mo gba gbogbo ìkólọ àti ẹ̀tọ́ mi àti ògo mi àti ìpín mi padà. Àní orúkọ Jésù Kristi, àní dá padà fún mi. Àní mo gba gbogbo ẹ̀tọ́ àti ìpín mi àti ire ayé àti ògo àti ìgbéga mi padà. Ní orúkọ Jésù, ẹ dá padà fún mi sẹ́. Àní torí pé ọ̀rọ̀ àgbélébùú, àní ó ti gbà mí là. Ọ̀rọ̀ Jésù Kristi lórí àgbélébùú, àgbélébùú Jésù Kristi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè ni, àní ó ti dá mi là, ó ti gbà mí là. Ayé mi ti bọ́ pátápátá lọ́wọ́ ogun àti ègún àti ìgbà àti májẹ̀mú gbogbo pátá. Ní orúkọ Jésù, gbogbo ìkólọ ayé mi, ó yá, mo gbà padà, ẹ dá padà fún mi tètè. Ògo ayé mi, ìkólọ mi àti pé mo gbà padà, ó yá, ẹ dá padà fún mi tètè. Nípa májẹ̀mú àti agbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè, ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run gbéga gbogbo, àní mo gba gbogbo ẹ̀tọ́ àti pé mi padà, ní orúkọ Jésù, dá padà fún mi tètè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀mí wo ni àbí àjẹ̀nú wo ni àbí ẹbọra wo ló ń kó mi lérè nígbà gbogbo? Bí ọjọ́ ní ṣe mọ́, iná tó dàpọ̀ mọ́ àrá, ó yá, kó bọ́ọ̀lù yìí kẹ́ jorun tẹ́rútẹ́rú. Nítorí pé kí ni? Mo gba àkókò mi nìyí. Èmi ò sí lára àwọn tẹ́lẹ̀ mọ́ kó lẹ́rú, tẹ́lẹ̀ mọ́ kó lẹ́rù mọ́. Gbogbo ẹ̀mí, gbogbo ẹbọra, gbogbo májẹ̀mú, gbogbo ègún tó ń kó mi lẹ́rú, tó ń kó mi lẹ́rù, mo pe iná àti àrá ọ̀run lé yín lórí. Ẹ jórun tẹ́rútẹ́rú ti gbogbo agbára yín. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, nítorí pé mo gba gbogbo ẹ̀tọ́ àti ìpín mi padà. Ẹ kò ní ẹ̀tọ́ àti agbára kan lórí ayé mọ́, nítorí pé ọ̀rọ̀ àgbélébùú Jésù Kristi ó ti dá mi láre pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, mo gba gbogbo ẹ̀tọ́ àti ìpín mi àti ògo mi àti ìpín mi àti ire mi pátápátá ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe májẹ̀mú, ègún àti èpè àti ẹbọra gbogbo, àjẹ̀nú gbogbo, èyí tó ń kó mi lẹ́rù, tó ń kó mi lẹ́rù, ẹ kò ní ẹ̀tọ́ àti àṣẹ kan lórí ayé mi. Mo pe iná àti àrá lé lórí, ó yá, ẹ jórun tẹ́rútẹ́rú. Nítorí pé ọ̀rọ̀ Jésù Kristi lórí àgbélébùú, ó ti dá mi láre, ó ti gba ayé mi là. Èmi ti di alágbára àti aláṣẹ nínú Ọlọ́run alààyè. Ọlọ́run nínú ọ̀rọ̀ àti májẹ̀mú rẹ̀ ni, ó ti dá mi láre, ó ti gbà mí là. Ó yá, ẹ kò ní ẹ̀tọ́ kankan lórí ayé mi mọ́. Gbogbo tí ṣe májẹ̀mú àti ègún àti ẹbọra àti àjọ̀nú gbogbo, èyí tó kó mi lẹ́rù, tó kó mi lẹ́rù, ní orúkọ Jésù, iná àti àrá, àní mo pè lórí, ẹ jórun tẹ́rútẹ́rú. Iná àti àrá jónirun Ọlọ́run alààyè. Ẹ yá, mo pè lórí, ẹ jórun tẹ́rú tó ká sáà ti kọ wípé iná ṣáájú Olúwa, ó sì jó gbogbo àwọn ọ̀tá rẹ̀ run. Ní orúkọ Jésù, mo pe iná àti àrá lórí, ẹ jórun pátápátá. Gbogbo ẹ̀tọ́ mi, gbogbo ire mi, gbogbo ògo mi, ìtẹ́kùn, mo gba gbogbo ẹ̀ padà lórúkọ Jésù. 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 Mo gba gbogbo ẹ̀ padà lórúkọ Jésù Kristi. Ó yá, ẹ run àti gbogbo agbára yín lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí tó rí pé ọ̀rọ̀ àgbélébù ti gbà mí là, èmi ti jẹ́ ní ìgbàlà nípasẹ̀ ọ̀rọ̀ Jésù Kristi lórí àgbélébù láti ọwọ́ Ọlọ́run wá. Èmi ti di alágbára nínú Ọlọ́run alààyè nípasẹ̀ ọ̀rọ̀ àgbélébù Jésù Kristi. Ògo ayé mi, mo pa láṣẹ fún ọ, ó yá, bẹ̀rẹ̀ sí yọ tuntun, bẹ̀rẹ̀ sí fọ̀ níbi gíga, bẹ̀rẹ̀ sí farahàn níbi gíga, bẹ̀rẹ̀ sí tàn fún mi ní ọ̀tun ju tàwọn ọjọ́ yòókù lọ wá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àìbílẹ̀ ọjọ́ lè ṣe mọ́. Gbọ́ ìwọ ògo ayé mi, ẹ̀yà gbọ́ ògo ayé mi, bẹ̀rẹ̀ sí ní tàn, bẹ̀rẹ̀ sí yọ tuntun. Èyí tó rí pé ọ̀rọ̀ Jésù Kristi lórí àgbélébù àyè ó ti gbà mí là. Ọ̀rọ̀ Jésù Kristi lórí àgbélébù ó ti dá mi láre. Ọ̀rọ̀ Jésù Kristi lórí àgbélébù ó ṣe bó ṣe tèmi àṣẹ pé àyè ọ̀rọ̀ Jésù Kristi, àgbélébù Jésù Kristi ó ti sọ mí dára gbà àtàṣe tó dáṣẹ lọ nínú Ọlọ́run alààyè. Èyí wà bí dènà bí dànù kankan kò ṣe mọ́ ní orúkọ Jésù. Mọ́ pa ní àṣẹ o, ògo ayé mi, ọ̀yà búyọ kò sì mọ tàn ní ọ̀tún pátápátá nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ọ̀yà búyọ kò sì mọ tàn kò sì mọ fún un ní ó dájú kìlẹ̀ torí tẹ̀mí mọ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ògo ayé mi, àyè gbogbo ọ̀nà, ọ̀yà àyè mọ̀ tàn àyè nínú kóso kò sí ìdíwọ́ àti ìdènà àtàkà kọ̀ọ̀kan fún ọmọ. Èyí tó pé ọ̀rọ̀ Jésù Kristi lórí àgbélébùú ó ti gbà mí là, ó ti dà mí láre, mo ti jẹ́ alágbára ju Ọlọ́run alààyè nípasẹ̀ àgbélébùú Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní Ọlọ́run tí ó gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ lọ, ó ti ṣe gbogbo sí tèmi ní àṣepé. Ògo ayé mi, ọ̀yà bẹ̀rẹ̀ sí ń tàn níbi gíga báyìí ngẹ́tẹ́ láti sin lọ. Àyè ègún àti pàtì májẹ̀mú kọ̀ọ̀kan kò ní àṣẹ àtẹ̀tọ́ kankan lórí ayé rẹ̀ mọ́. Ògo ayé mi á mọ̀ tàn, ọ̀yà mọ̀ búyọ ní ọ̀tún nípa agbára àti àṣẹ Ọlọ́run ayé nípa ọ̀rọ̀ àgbélébùú Jésù Kristi, àìpọ̀ ọ̀rọ̀ àgbélébùú lórí àgbélébùú Jésù Kristi àti nípa agbára àgbélébùú Jésù Kristi, ọ̀yà mọ̀ tàn, ọ̀yà mọ̀ búyọ láìsí ní àtìdíwọ́ kankan mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀ tí gbogbo ẹ̀yin olórí aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn mi tẹ́ fi tọ̀ mí àbí tí fi tọ̀ yín lọ àbí tẹ́ fi pàdé ara wa, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí nípasẹ̀ ọ̀rọ̀ Jésù Kristi lórí àgbélébù, nípa àgbélébù Jésù Kristi àti agbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè ìtọ́nà gbéga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, ẹ̀yin tí Ọlọ́run kọ wípé òun wà pẹ̀lú mi, òun wà pẹ̀lú mi àti fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ èyí tẹ́ fi tọ̀ mí wá àbí tí fi tọ̀ yín lọ àbí tẹ́ fi pàdé ara wa, tẹ́ fi di sàmì fún mi, àní láti sọ mí di ògo ńlá, ògo ńlá àtẹni òkè tí ò ní wálé mọ̀, tí ń gbilẹ̀, tí sì ń gbòòrò sí lójoojúmọ́, tó ń tàn, tó ń sùn fún ọ níbi gíga nígbà gbogbo lójoojúmọ́, láti mọ mú ìrẹ́rẹ́ mi gbogbo wá sí mi, láti mọ mú ṣaṣọ rere gbogbo ní orúkọ Jésù Kristi. Ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ Jésù Kristi lórí igi àgbélébùú ni, nípa agbára àgbélébùú Jésù Kristi ni àti májẹ̀mú àti agbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè ìtọ́nà gbéga gbogbo orúkọ rẹ̀ ní orúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ọ̀yá, ká bẹ̀rẹ̀ sí pàdé ara wa, àyíká bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, ẹ̀yin tó yẹ láti tọ̀ mí wá, àyíká bẹ̀rẹ̀ sí tọ̀ yín lọ, ẹ̀yin tó yẹ kí n tọ̀ yín lọ, àyíká bẹ̀rẹ̀ sí padà wá, ẹ̀yin tó yẹ kí n padà ara wa ní orúkọ Jésù Kristi. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tó yẹ fún wa sí mu ṣẹlẹ̀ kó bẹ̀rẹ̀ sí rẹ̀. Ọ̀yá, àyà ti sọ bí di ògo àti ogun àti ẹni òkè àti ẹni ńlá àti aláṣeyọrí àti mọ́ àti mọ́ múlẹ̀ rẹ̀ gbé wá sí mu ṣe. Ọ̀yá, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. Àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó àníṣe ọ̀rọ̀ Jésù Kristi lórí àgbélébùú ti ṣẹ́gun fún mi, ó ti gba ayé mi là. Bẹ́ẹ̀ ni àní májẹ̀mú Ọlọ́run pẹ̀lú ó ti dá mi láre, ó sì ti gbà mí láre, torí pọ́lọ̀ ṣe gbogbo ṣe tèmi láṣẹ pé nípasẹ̀ agbára ọ̀rọ̀ rẹ̀ tó gbéga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Gbogbo ayé onílẹ́nu afogunjani anínára àfinisùn ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ kọ́ ayé jọpọ̀, ẹ tẹ́ fọwọ́sowọ́pọ̀ láti mọ dá ibi ojú kan, láti mọ ayé mi yí lójú kan náà, tí gbogbo agbára yín ẹrún dànù gẹ́gẹ́ bí Hámánì àti gbogbo ìdílé rẹ̀ ṣe run dànù lórí ọ̀rọ̀ Mọ́dékáì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ayọ̀lẹ́nu abínú ògo ní anílára, gbogbo ẹ̀yin tẹ́ fọwọ́sowọ́pọ̀, tẹ́ fohùn ṣọ̀kan pọ̀ àyè láti mọ dá ayé mi lójú kan náà, láti mọ mú ayé mi lójú kan náà, láti mọ ṣe ìdíwọ́ àbídènà fún, láti mọ fi mí sùn. Ẹ gbọ́ ní Jésù Kristi, ayé àti ẹ̀yà àti gbogbo agbára yín, ẹ ṣòfò dànù, ẹ run dànù gẹ́gẹ́ bí Hámánì àti ìdílé rẹ̀ ṣe run dànù pátápátá lórí ọ̀rọ̀ Mọ́dékáì. Nítorí pé ọ̀rọ̀ Jésù Kristi àgbélébùú ó ti gba ayé mi là, ọ̀rọ̀ Ọlọ́run àti májẹ̀mú rẹ̀ èyí tó gbéga ju gbogbo orúkọ lọ, àní ó ti gba ayé mi là. Nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ lọ, èmi ò sí lára àwọn tẹ́tù lè mọ́ dábàá àbí olóyè àbí lára mọ́. Nítorí pé a ti gbà mí là nípa ọ̀rọ̀ Jésù Kristi lórí àgbélébùú, àgbélébùú Jésù Kristi ti dà mí láre, àní ọ̀rọ̀ Ọlọ́run tó gbéga ju gbogbo orúkọ rẹ̀ ti dà mí láre. Nítorí pé Olúwa ti ṣe gbogbo ti tèmi àṣepé. Ọ̀yá, gẹ́gẹ́ bí Hámánì àti ìdílé ti run dà tó ṣòfò dànù, àìtí àánú kákò lórí ayé wọn nítorí ọ̀rọ̀ Mọ́dékáì. Ọ̀yá, gbogbo ẹ̀yà fi ní sọ ànílára fogunjà ní adánidúró àti bínú ògùn ayé ẹni tẹ́ ń gbẹ lójú ọ̀nà mi, ọ̀yá, ẹ run dànù, ẹ ṣòfò dànù, àní ẹ run dànù, ẹ ṣòfò dànù, àti gbogbo agbára ayé, ẹ̀yà ẹ run dànù, ẹ ṣòfò dànù, gbogbo tí ń jẹ́ ègún àti èpè àti májẹ̀mú, àní ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ̀yà fi ní sọ ayé mi pátápátá fún ibi, ẹ run dànù, ẹ ṣòfò dànù ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ayé ẹ mọ́ dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ tó pé wọ́n ń gbàdúrà. Ó sì tún gbọ́ tèmi, ó sì tún mọ gbọ́ tèmi sí ayé nípẹ̀kun. Síwájú àti síwájú mọ́ gba gbogbo ògo. Bẹ́ẹ̀ ni iná ẹ̀mí mímọ́ àti agbára túbọ̀ sọ̀kalẹ̀ láti mọ dárí wa, láti mọ kọ́ wa ju bó ṣe ń ṣe lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Fún gbígbọ́ tó ń gbọ́ tèmi nígbà gbogbo, tí ó sì tún gbọ́ tèmi, ó sì tún mọ gbọ́ tèmi tí ayé nípẹ̀kun. Ògo ni forúkọ rẹ. Mo máa ń tẹnu ọyá síwájú àti síwájú mo gba gbogbo ògo, ẹ̀yà mo gba gbogbo yìí. Láti mọ jẹ́ àgbà bó ṣe jẹ́ àgbà, ìwà láti mọ fẹ́ bó ṣe wọn. Kó ògo yìí ló sì mọ jẹ́ bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Ọ̀yá iná ẹ̀mí mímọ́, agbára àti àṣà pọ̀ sọ̀kalẹ̀ bó ṣe sọ̀kalẹ̀ ní gbogbo ọ̀nà, ẹ̀yà mo dá wa láre ju bó ṣe dá wa láre lọ. Ògo ni forúkọ bó ṣe dá wa ju bó ṣe ní gbogbo ọ̀nà. Èyí ni forúkọ rẹ ní gbogbo ọ̀nà. Ìwọ olùtọ́, ìwọ olùkọ́ tuntun, títí ayé àmọ́ yàmọ̀ gbórúkọ rẹ ga, o ṣé Ọlọ́run ayérayé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ tó ga jùlọ, kí lè ro ká gbogbo ayé pátápátá ó lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, ológo jùlọ, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé o, kí lè ro ká gbogbo ayé láì kórílẹ̀-èdè kan ò lọ́lá orúkọ rẹ, ọba lágbára ńlá. Bàbá mi àtọlọ́run mi, Ọlọ́run tí kò lákàwé, fún mi nírànwọ́ rẹ, ọba tí kì í dójú tì ní, kí lè ro ká gbogbo ayé pé ìwọ nìkan ló lógo jùlọ ò lọ́lá orúkọ rẹ. Ògo ni fún orúkọ rẹ, Bàbá mi mọ́, gba ọpẹ́ àti ìyìn. Títí láwọn ọmọ yẹn láwọn gbórúkọ rẹ ga, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo oore àrẹ tí wọ́n tún ṣe nínú ayé wa kó tó di Monday àtúmọ̀ padà, gba ọpẹ́ àti ìyìn. Àdúgbò àsọ ipò ṣe ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa àti àwa tí àwa bí àti àwọn tó ń gbọ́ wa tí wọ́n ń wò wá. Ayé wa gbàgbára ọ̀tun, kò tún wálẹ̀ mọ́, a mọ̀ ga sí lójoojúmọ́. Ọ̀rọ̀ àgbélébù ọgbà ayé nìkọ̀ọ̀kan wa là, ó sọ wa dára gbà nínú Ọlọ́run. Ẹnikẹ́ni wa ò tún bọ́ sínú ègún àti májẹ̀mú àti ìpè kankan mọ́, nítorí pé a ti gbòmìnira. Bẹ́ẹ̀ ni ó sì rí, ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. Oore ọ̀fẹ́ ti Bàbá, Ẹ̀mí Mímọ́, ó fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín, àmín.